Ogun má sì ń lọ láàrin gbogbo East ní àwọn Gulf area yẹn, Gulf state yẹn, gbogbo bẹ̀ yẹn sì ń dàrú, kò tí ì tutù tán gẹ́gẹ́ bá ṣe ń lérò. Lóòótọ́, Amẹ́ríkà ó ti ń pèpè fún ìjókòjógun omi, ṣùgbọ́n ilẹ̀ Iran ò tí ì gbà, nítorí ní ilẹ̀ Kuwait, àwọn ajagun wọn nílẹ̀ Kuwait, wọ́n ní àwọn rí àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ èyí tí ó sì wá ń ṣe àkọlù. Lóòótọ́, àwọn dá dúró o, àwọn mú èyí tó sì wá ń ṣe àkọlù ní ìlú àwọn sí ohun àlùmọ́ọ́nì àti àwọn nǹkan amáyédẹrùn táwọn ní, ìyẹn ní inú ìlú náà, pàápàá jùlọ àwọn nǹkan míì tó jẹ́ tàwọn ọmọ ogun, ìyẹn ní ilẹ̀ Kuwait. Wọ́n ní àwọn sì ń rí àkọlù lọ́dọ̀ tàwọn o. Nǹkan tí àwọn ọmọ ogun ilẹ̀ Kuwait tí wọ́n sọ lílé. Ṣe rí ní ilẹ̀ Iran, ìkan náà àwọn adarí, olórí adarí ológun lọ́hùn tó jẹ́ tí a máa pè wọ́n ní ìkan náà àwọn commander, àwọn military commander, òun ló sọ pé ogun tí Amẹ́ríkà ń bá wa jà yìí, tí ò bá tètè lọlẹ̀, ṣe rí gbogbo agbègbè yẹn, region wọn ní Gulf State yìí, ìyẹn Middle East, àárín gbogbo East tá à ń sọ yìí, ó ní àpètú àjóná níbi tá à ń ja ogun yìí bọ̀. Àwọn ń lérí, àwa ń lérí. Tí wọn ò bá tètè kọ́wọ́ lọlẹ̀, iná pitipiti ló máa yọ, ló máa ṣẹ́ yọ báyìí. Ogun náà padà di bí afẹ́ débi pé apá Amẹ́ríkà gan àti apá àwọn àgbáyé kò ní ka mọ́. Ṣe rí ara àwọn àkọlù tó ń lọ ni pé àwọn ní ilẹ̀ Oman, níbi tó ń pè ní north east of Lima, ìyẹn ní Oman, àwọn yẹn sọ pé ní ọkọ̀ agbépo kan, ìyẹn lórí omi tiwọn. Ẹ mọ̀ pé àwọn ni wọ́n dájú kọ ilẹ̀ nínú àwọn máàpù tí mo ti gbé wá rí, àwọn ló ń dájú kọ ilẹ̀ Iran báyìí, yẹn Oman. Wọ́n ní pé ara àwọn ọkọ̀ agbépo kan, kinní kan tó ń pè ní projectile, tó bá jù lù nǹkan báyìí, ó máa ń gbiná ni, lára àwọn explosive device náà ni. Wọ́n ní ṣàdédé ló kọlu ọkọ̀ agbépo kan yẹn ní ọ̀dọ̀ àwọn ní north east of Lima ní Oman, tí ọkọ̀ agbépo náà sì gbiná, gẹ́gẹ́ bí ìrìpọ́ọ̀tì ẹ̀sùn tí wọ́n mú wá. Ṣé wá rí àwọn Houthi tó wà ní Yemen, àwọn Houthi, àwọn tó jẹ́ alátakò ìjọba tí ilẹ̀ Saudi àti Amẹ́ríkà ń tì lẹ́yìn, ìyẹn ní Yemen, Houthi la máa ń pè wọ́n. Ó yẹ kó ti yé yín tẹ́ bá ti máa ń tẹ̀lé mi ti pẹ́. Àwọn ní pé ṣẹ́rò bíi pé bá ṣe láàdí orí omi Bab al-Mandeb yẹn, Bab al-Mandeb yẹn, ṣeré lẹ́rù pa ń ṣe ni, àní Saudi ò lè gbàbẹ̀ kọjá. Ihun táwọn Houthi tí wọ́n sọ nìyẹn. Wọ́n ní kódà ọkọ̀ orí omi tó jẹ́ títí ilẹ̀ Saudi mẹ́jọ báyìí làwọn ti dá padà, làwọn tó fẹ́ kọjá, àwọn dẹ̀ dá padà tí ò dẹ̀ ráyè kọjá. Wọ́n ní kò ṣe pé bóyá eré là ń ṣe àbírọ́ là ń pa o, kọ́ Saudi kankan ò lè gbé ọkọ̀ kọjá, ìyẹn ní ọ̀dọ̀ títí wá ń bí. Ohun táwọn Houthi tí wọ́n sọ ìyẹn ní orí Bab al-Mandeb Strait yẹn lọ́dọ̀ wọn tó bọ́ sọ́dọ̀ Yemen yẹn, wọ́n ní Saudi ò jẹ́ kọjá ń bẹ̀. Ṣé wá rí lẹ́yìn tí àwọn ajagun ilẹ̀ Kuwait, ìròyìn tí wọ́n kọ́ mú wá tẹ́lẹ̀ pé wọ́n ní pé àwọn rí àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ èyí tó ń bọ̀, táwọn sì fura pọ́dọ̀ Iran ló ti ń bọ̀, pé àwọn mú gbogbo ẹ̀. Ṣé wá rí ìkànnú àwọn ará àkànnú àwọn tó jẹ́ ara àwọn ìjọba, ìyẹn ní ilẹ̀ Kuwait, òun sọ yìí pé ṣe rá àwọn nǹkan tí wọ́n fi tó fi ránṣẹ́ yẹn, lóòótọ́ àwọn nǹkan tó ń dáàbòbò àwọn látòrí òfurufú, ìyẹn air defence, àwọn ẹ̀rọ ìdáàbòbò láti àkọlù òfurufú, ó mú àwọn kan, àmọ́ àwọn kan náà balẹ̀ o, tó dẹ̀ débi àwọn government facility, àwọn nǹkan wúlò ìjọba ní apá àríwá Kuwait, ní àpapà jùlọ àwọn nǹkan tó jẹ́ tàdá ni àwọn ará ìlú, ó bàjẹ́ o. Kò ṣe pé gbogbo ẹ̀ náà la rí mú o. Ó ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ kan tó wà ní Bubiyan Island, ó ní pé nǹkan bà, ọkọ̀ òfurufú aláìláwakọ̀ ó bà. Ó ní ó ṣàṣàlàyé àwọn nǹkan díẹ̀díẹ̀ ká má jẹ́ kí ìròyìn náà gùn. Kò ṣe pé gbogbo ẹ̀ làwọn rí mú o, torí àwọn ọmọ ogun tí wọ́n kọ́ jáde pé gbogbo ẹ̀ làwọn rí mú. Ìkan náà àwọn ìjọba, àwọn òṣìṣẹ́ ìjọba ló wá ní ó bà àwọn nǹkan o, ó bà àwọn nǹkan jẹ́ o. Gẹ́gẹ́ bí Bubiyan Island, iléeṣẹ́ kan wà níbẹ̀ tó bàjẹ́ àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn tó wá láti ilẹ̀ Kuwait nìyẹn. Ṣé tó wá rí nìkan nú àwọn balógun ní tó jẹ́ ìkan náà àwọn ajagun tó jẹ́ balógun, ìyẹn ní ilẹ̀ Iran, ẹni tó ń pè ní Ali Abdullahi, ó jẹ́ ìkan náà àwọn adarí àwọn ọmọ ogun. Ó ló sọ pé ṣe rí ogun tí à ń jà yìí, tí à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin ìlú agbègbè wa tẹ́ wà ní Gulf State, àwọn tó jẹ́ àárín gbogbo East, ìyẹn ní Middle East lọ́hùn, ó ní ẹ mọ ẹ̀yìn ẹni tẹ́ máa tò sí.
Kò wù wá láti ṣàkọlù sí yín àbí láti bá yín jà. Ẹ má máa gba ilẹ̀ Amẹ́ríkà láàyè kó máa wá lu ọ̀dọ̀ yín kó máa fi bá wa jà. Ẹ má, ẹ̀yin náà ẹ lé wọn, ọ̀tá wa ni wọ́n, wọn ò ń ṣọ̀rẹ́ wa. Tẹ́ ẹ̀ bá fẹ́ kógun yìí di yánpọnyánrin láàrin agbègbè wa, láàrin àwa ara wa tá jẹ́ kan náà, ẹ má jẹ́ kálejò wá tì yín kó wá jẹ́ kíjà ṣẹlẹ̀, yánpọnyánrin wá ṣẹlẹ̀ káàkiri, ìyẹn ní ilẹ̀ àárín gbogbo East ní Gulf State. Ṣé wá rí ìròyìn tó tún jáde ní iléeṣẹ́ àwọn tó ń gbé agbóhùnsókè fún àwọn ọmọ ogun ilẹ̀ Iran, àwọn tí a ń pè ní IRIB, ìyẹn Islamic Republic of Iran, títí ó jẹ́ broadcasting wọn. Òun ló wá sọ fún wọn pé ẹni tá à ń sọ yìí jẹ́ Abdullahi tí ó kọ́kọ́ sọ̀rọ̀. Ó ní pé ṣe rí agbègbè wa yìí, Amẹ́ríkà kàn wá wá láti mọ bí ó ṣe ń ṣẹlẹ̀. Amẹ́ríkà nílò yín, ó fẹ́ lo ọrọ̀ yín, owó yín, ó fẹ́ lo àwọn nǹkan ìlú yín tẹ́ ẹ kọ́ sílùú tó jẹ́ nǹkan gbàlódé tó ń wúlò nílùú yín, ó dẹ̀ fẹ́ lo àwọn àlùmọ́ọ́nì yín, ó fẹ́ fi lò gẹ́gẹ́ bí ohun tó máa fi dáàbò bo ara ẹ̀. Torí ẹ ṣe rí àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà, ó ti mẹ́hẹ, nǹkan ọmọ ogun wọn ti mẹ́hẹ, ìjà wọn ti mẹ́hẹ, ìjà tá a jà yìí ó ti fì wọ́n lẹ́mìí, ẹ̀yìn ni wọ́n fi ń lò náà, fi ń ṣe ìdáàbòbò fara wọn náà, fi ń bá wa jà. Ẹ má bá wọn ṣe, wọn ò ní oore tó fẹ́ ṣe fún yín ju pé nǹkan ní yín, ọrọ̀ yín, àwọn àlùmọ́ọ́nì yín, àwọn infrastructure yín, òun ló fi ń ṣe, ló fi ń dí gàgà, àwọn òtẹ́ẹ̀lì yín ló fi ń sá pamọ́. Bí ò sí yẹn, tẹ́ bá tì wọ́n jáde, wọn ò lè bá wa jà ní agbègbè tá a wà yìí. Ẹ má bá wọn ṣe tẹ́ ẹ bá fẹ́ kí yánpọnyánrin tàn káàkiri gbogbo ìlú. Gẹ́gẹ́ bí ilé ẹjẹ́ ń dúró báyìí náà, màá tún máa mú ìmí ìwà léyìí tó ṣẹlẹ̀ lénìí. Ẹ ṣe gan, ẹ bá mi láì follow kẹ̀dẹ̀, ẹ comment kílẹ̀ yìí náà rí sí èwo ló kàtí, èwo ló mú yín dáadáa nù àwọn ìròyìn tí mo ṣàwáyé. Ẹ ṣe gan, ẹ má gbàgbé láti subscribe.